Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Pásítọ̀ ìjọ kan ti wọ́ ayálégbé rẹ̀ tuurutu lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn wípé ó ṣe ìṣekúṣe pẹ̀lú ọmọ òun obìnrin ọmọ ọdún 16 tí ó sì tún fún un lóyún. Pásítọ̀ kan ẹni ọdún 61 sọ fún ilé-ẹjọ́ tó ń rí sí ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀ àti fàákájàá inú ilé eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkẹjà nílùú Èkó ní Ọjọ́rú àná wípé ayálégbé òun Godwin Emmanuel ṣe ìṣekúṣe pẹ̀lú ọmọdébìnrin òun ọmọ ọdún 16, 16 years, tí ó sì tún fún un lóyún. Olùfisùn rẹ̀ ní ilé-ẹjọ́ ní Emmanuel ṣe ẹ̀ṣẹ̀ ìṣekúṣe tí wọ́n fi kàn án pé ó ń bá ọmọ pásítọ̀ lò pọ̀ láàrin oṣù kẹrin àti oṣù keje ọdún 2021 ní agbègbè Àjàngbàdì, Badagry. Agbẹnusọ fún ìjọba, arábìnrin Abímbọ́lá Abọ́ládé, pe pásítọ̀ náà láti wáá jẹ́rìí ní ilé-ẹjọ́. Olùjẹ́rìí náà ní Emmanuel jẹ́ ayálégbé òun tí òun sì mọ̀ ọ́n tipasẹ̀ àwọn abániwálé. Ó ní òun ti mọ Emmanuel láti bíi ọdún 3, 4 sẹ́yìn tí ọmọ òun sì dá ẹni tí ó fún un lóyún mọ̀ láti ìgbà tó ti ń bá ọmọ náà sùn. Pásítọ̀ ní Emmanuel kó ìbásùn fún ọmọ òun, ó sì fún un lóyún ọmọ ọdún 16, 16 years, ó sì fi oyún náà pamọ́ títí tí ó fi bí ọmọbìnrin làǹtìlanti. Òun fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá Area K eléyìí tó wà ní Badagry létí, níbi tí ọmọ òun ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti ń bá òun sùn tipẹ́tipẹ́. Ó ní òun mọ̀ dáadáa wípé Emmanuel ayálégbé òun ló fún ọmọ òun lóyún. Lẹ́yìn náà ni ìyàwó Emmanuel tó jẹ́ òṣìṣẹ́ olùrànlọ́wọ́ dókítà ní ilé ìwòsàn nọ́ọ̀sì fún ọmọ òun lóògùn láti ṣẹ́ oyún náà. Pásítọ̀ tẹ̀síwájú nílé-ẹjọ́ wípé ọmọ òun sọ fún òun wípé lákòókò tí àwọn ń bá ara àwọn lò pọ̀ lọ́wọ́ ní ọjọ́ kan ní rọ́bà ìdáàbòbò tí àwọn lò já, tí Emmanuel sì sọ fún ọmọ òun wípé kó lọ́ọ́ gbé oyún náà fún ọkùnrin mìíràn o tí òun ti fi hàn án. Ikọ̀ elétò ààbò ara ẹni láàbò ìlú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara ṣàfihàn àwọn afurasí olè ají ọ̀pá iná méje gbé. Ọ̀gá àgbà fún àjọ náà ní ìpínlẹ̀ náà, Umar Jj Muhammad, tí ó ṣàfihàn àwọn afurasí náà, Auwal Isah, ọmọ ọdún 18, Ibrahim Musa, ọmọ 19, Ibrahim Muhammad, ọmọ ọdún 15, Yau Yahaya, ọmọ 19, Aliu Abubakar, ọmọ ọdún 24, Sulaiman Abubakar, ọmọ ọdún 18 àti Musa Adisa, ọmọ 21, nígbà tí Yau Yahaya àti Musa Ibrahim jẹ́ oníṣòwò àwọn páànù àjákù, agolo nǹkan kan ní agbègbè Táǹkẹ̀ Òkè-Odò ní ìlú Ìlọrin, nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé wọ́n jí ọ̀pá wáyà okùn iná ní Jalala Quarters ti iléèwé gíga Fásitì Ìlọrin. Gẹ́gẹ́ bí alūkkóró fún àjọ náà ṣe sọ, Ayẹni Ọlásùnkànmí, ní Ọjọ́bọ̀ àná ní ọwọ́ tẹ àwọn afurasí ajíwáyà iná náà ká. Àwọn afurasí náà ni ó ń léwájú àwọn elétò ààbò lọ sí ìsọ̀ àwọn oníṣòwò irin àjákù irin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní Òkè-Odò Táǹkẹ̀. Níbẹ̀ ni àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí márùn-ún tó kù. Umar fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé bí àwọn ohun èèlò tí ìjọba ṣètò fún ìgbáyé-gbádùn aráàlú ṣe ń bàjẹ́ kọjá àfẹnuròyìn. Ó fẹ́ẹ̀ jẹ́ wípé ní gbogbo ìlú ni àwọn ohun èèlò ìjọba fún ìgbádùn ará ìlú máa ń di àwátì láti pàṣẹ àwọn ẹni ibi. Ọmọ ọdún 13 ní bíríkìlà bá lò pọ̀ tó di èrò ẹ̀wọ̀n gbére. Adájọ́ Bíọ́lá Ṣọládòye ti ilé-ẹjọ́ ẹ̀ṣẹ̀ ìfipábánilòpọ̀ àti làásìgbò inú ilé eléyìí tó fìdí kalẹ̀ sí Ìkẹjà nílùú Èkó ní Ọjọ́rú àná ti ní kí òṣìṣẹ́ bíríkìlà kan, Gabriel Àwáyé, lọ́ọ́ rèé lo gbogbo ìyókù ọjọ́ ayé rẹ̀ lẹ́wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó bá ọmọdébìnrin ọmọ ọdún 13 lò pọ̀ nínú yàrá rẹ̀. Adájọ́ Ṣọládòye ní Àwáyé kò yẹ ní àwùjọ ènìyàn nítorí kò mọ irúfẹ́ ẹni tó yẹ kó máa bá lò pọ̀, ó yẹ kó wà ní àhámọ́ títí ayérayé ni. Ọmọdébìnrin náà sọ ní ilé-ẹjọ́ wípé ilé ọ̀dọ̀ ìyá àgbà ni òun wà nígbà tí ọ̀rẹ́ òun kan tórúkọ tiẹ̀ ń jẹ́ Rọ́fíàt sọ fún òun wípé ẹ̀gbọ́n òun ń pe òun ó pé kóun wá. Nígbà tí òun débẹ̀, òun kò bẹ́gbọ́n ọ̀rẹ́ òun o, ṣùgbọ́n òun rí ọ̀daràn náà tí ó sì ti òun sí inú yàrá rẹ̀ lórí ẹní rẹ̀ tó sì bá òun lò pọ̀. Bó tilẹ̀ jẹ́ wípé olùjẹ́jọ́ náà hun irọ́ jọ láti fi yọ ara rẹ̀ kúrò nínú ọ̀rọ̀ náà, Tó ní ìyá ọmọ náà ló gbìyànjú láti rope òun nítorí ó fẹ́ káwọn jọ máa ní ìbálòpọ̀. Agbẹjọ́rò fún ìjọba Abímbọ́lá Abọ́ládé sọ fún ilé-ẹjọ́ wípé ọ̀daràn náà ṣe ẹ̀ṣẹ̀ náà ní ọjọ́ 2 oṣù kẹfà ọdún 2021, tí ìṣẹ̀lẹ̀ náà sì wáyé ní agbègbè Àgbáwáyé Command, Àgbàdo, Òkè Àró, ìpínlẹ̀ Èkó. Nínú ìdájọ́ adájọ́ Ṣọládòye, ó ní pẹ̀lú ẹlẹ́rìí àti ẹ̀rí níwájú ilé-ẹjọ́ náà tí ó sì fi hàn wípé Àwáyé jẹ̀bi ẹ̀sùn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n kà sí lẹ́sẹ̀, ẹ̀sùn ìṣekúṣe àti ìbálòpọ̀ pẹ̀lú ọmọdébìnrin, tí ọmọdébìnrin náà sì dá Àwáyé mọ̀ gẹ́gẹ́ bí ọkùnrin tí ó ń bá òun sùn lò pọ̀ láti ìgbà tí òun ti wà lọ́mọ ọdún 13. Adájọ́ Ṣọládòye ní ilé-ẹjọ́ yìí fi ìwọ Àwáyé sí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan, kí orúkọ rẹ̀ sì wà nínú ìwé ẹ̀ṣẹ̀ ìfipábálòpọ̀ ti ìpínlẹ̀ Èkó. Ìròyìn ojúmọ́ òní jù báyìí lọ fún òwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin náà, ẹ bá mi subscribe sórí ìkànnì, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi comment. Gúngòkè orílẹ̀-èdè yìí, dídàgbà ìpínlẹ̀ wa, dídàgbà agbègbè wa, ọwọ́ èmi àtìyín ló wà. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣeun.